Ṣé o Jésù.
Nínú oṣù kìíní.
Ẹ ṣé Olúwa.
Àkàbà àkọ́kọ́ a ti fẹ́ gùnjà, àdẹ̀mọ̀pá ti gùnjà.
Ẹ ṣé o Jésù.
Adúpẹ́, ẹ ṣé o Bàbá.
Ẹ ṣé o Jésù.
Ń tẹ́ ẹ ṣe fún wa la ṣe ń dúpẹ́.
Oh yes.
Ààbò yín lórí ẹ̀mí wa la ṣe ń dúpẹ́. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí, gbogbo ọkàn tó wà níbí yìí, ẹ jẹ́ kí ìwé mímọ́ di mímọ̀ fún wọn.
Àmín Jésù.
Nípasẹ̀ ìwé mímọ́, kí wọ́n mọ ẹ̀yìn Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Kí wọ́n rí yín.
Àmín.
Kẹ́yìn náà rí wọn.
Àmín.
Kẹ́ ẹ ṣe wọ́n lóore pàtàkì lọ́nà ìyanu.
Àmín Jésù. Àmín.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Mo fi gbogbo rẹ̀ fún Jésù pátá pátá láìkú kan. Mo fẹ́ràn rẹ̀, mo gbẹ́kẹ̀lé, mo sì bá gbé títí. Mo fi wọ́n sílẹ̀. Mo fi wọ́n sílẹ̀. Ìwọ Olùgbàlà mi ni mo fi sílẹ̀ fún. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo ní mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ láyọ̀yẹ́. Bí mo ti ń lọ sókè sọ́dọ̀ láyọ̀yẹ́. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo fẹ́ ọ, mo Fún fèsò ìfẹ́ àtọkàn wa, ó ti jọba.
Jésù ti yẹ ó ti jọba.
Jọba.
Jọba títí ayé. Ọ̀rẹ́ kò lálàkì ìwé. Bàbá wa ọ̀rọ̀ ṣùpàdé.
Bàráyé fẹ́, bàráyé kọ̀.
Jésù ti jọba.
Mo ní bàráyé fẹ́, bàráyé kọ̀.
Jésù ti jọba.
Ó ti jọba.
Jésù ti jọba.
Ó ti jọba.
Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba.
Mo ní Jésù ń gbé inú mi. Mo ní Jésù ń gbé inú mi. Ẹ̀mí mímọ́ ló sọ fún mi. Jésù ń gbé inú mi, ṣó ń gbé inú rẹ̀.
Jésù gbénú mi. Jésù gbénú mi. Ẹ̀mí mímọ́ ló sọ fún mi. Jésù gbénú mi.
Ó ní ọjọ́.
Ó ní, mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti dé sínú ìjọ mímọ́. Mo ní mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà mọ́. Mo ti débẹ̀ ọ́.
Mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere èmi kò ní padà mọ́.
Mo ti dé sínú ìjọ mímọ́. Sọ wípé ó, mo ti dé sínú ìjọ mímọ́. Èmi ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà mọ́. Yeah. Mo ti
Mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti dé sínú ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere lẹ́mi kò ní padà mọ́.
Mo ní Jésù kà mí yẹ mọ́wọ́ tirẹ̀ lọ́jọ́ yẹn.
Tàbí ẹ lọ́wọ́ tirẹ̀ lọ́jọ́ yẹn.
Mo ní Jésù kà mí yẹ, kà mí yẹ.
Tàbí ẹ lọ́wọ́ tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ìgbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn yẹ.
Tàbí ẹ lọ́wọ́ tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ìgbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn.
Tàbí ẹ lọ́wọ́ tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ìgbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn.
Tàbí ẹ lọ́wọ́ tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa ní Sunday tó gbẹ̀yìn ní oṣù kínní 2025.
we thank you for the grace we've received in last Sunday of January 2025.
A dúpẹ́ fún ojú rere àti àánú tí a rí gbà.
We thank you for your favor and mercy that we've received.
A dúpẹ́ nítorí pé ẹ dá wa sí tọmọ,
Thank you, you've preserved us and our household, children, husband and wife, family and relatives.
táyà, tọkọ, ẹbí àti ará wa. A fògo fún yín bàbá lórúkọ Jésù.
We give you glory.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept our praises in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà lénìí.
Lord, we pray today, all souls that are here
Gbogbo ọkàn tó wà níhìn àti àwọn tó ń wo ètò yìí,
and those that are watching this program, your powerful deeds, do it in our midst this morning.
iṣẹ́ agbára yín, ẹ ṣe láàrin wa láàárọ̀ yìí. Iṣẹ́ ìyanu yín, ẹ ṣe láàrin wa láàárọ̀ yìí.
Your miraculous deeds, do it in our midst this morning.
Iṣẹ́ ìbẹ̀wò yín, ẹ ṣe láàrin wa láàárọ̀ yìí.
Your visitation, do it in our midst.
Ẹ jẹ́ kí gbogbo ó ní ayọ̀.
Let everybody have joy.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name we pray. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Ẹ like ìjó gan nù jọ yìí. Bóyá ká máa pè ní Jólabí. Ẹ ti lo 30 ìṣẹ́jú nínú níbi ẹ ti ń kọrin ìwàásù. Àwa mọ̀ bóyá ìṣẹ́jú tẹ́ tún lò nínú orin ọpẹ́ àmọ́ báyìí. Ọ̀dà tó ibi lẹ fẹ́ máa gbé àbí? Ah, ẹ gbọ́dọ̀ lọ lé yín kẹ́ ẹ lọ wá ń jẹjẹ. Ẹ má jẹ́ ọmọ ìdìrọ̀lẹ́. Láàárọ̀ yìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning I want to talk on this topic.
Ohun tí o mọ̀ o mọ̀.
What you don't know, you don't know.
Kíní kan wà tó ń wá.
One thing that you are searching for,
O ò mọ̀ bá a ṣe lè rí.
you don't know how to look for it.
Kíní kan wà tó ń fẹ́.
One thing you need,
O ò mọ̀ bí ọwọ́ rẹ ṣe lè gbà á.
you don't know how you can receive it.
Ìyanu pọ̀ níwájú rẹ.
There are miraculous things in your front, but you don't know how to get there.
O ò mọ̀ bó ṣe débẹ̀. Wọ́n ti jíṣẹ́ ògo jíṣẹ́ ògo fún ó ti sú ọ.
You have heard a lot about your glory.
Òtítọ́ lológo.
Truly, you have glory, but you can't see the glory to use.
Ṣùgbọ́n ò rógo lò. Ó dẹ̀ ń fẹ́ láti rí lò but ò rí lò.
And you want to use it, but you can't.
Ohun tí o mọ̀ kò mọ̀ ọ́ mọ́.
What you don't know, you don't know.
N tó ń wá tó mọ̀nà bó ṣe rí.
What you are looking for, that you don't know the way to look for it.
Èèyàn mọ̀ wá kiri ni.
You are going to be searching all around.
Ṣùgbọ́n láàárọ̀ yìí, àwọn nǹkan tó mọ̀, Jésù fẹ́ fi hàn láàárọ̀ yìí.
But this morning, what you don't know, Jesus wants to show you this morning.
Àwọn nǹkan tó yẹ kó mọ̀, táṣeyọrí òrí ó fi yá kíákíá,
What you're supposed to know, that your success will be fast.
Jésù fẹ́ fi hàn láàárọ̀ yìí.
Jesus wants to show you this morning.
Ìyanu tí ayé rẹ ń fẹ́,
Your wonders that your life needs,
tóṣù kejì ó fi dùn pé fún ọ,
that the second month will be habitable for you.
Jésù fẹ́ fi hàn láàárọ̀ yìí.
Jesus wants to show you this morning.
Ẹ jẹ́ ká wo ìhìnrere ti Jòhánù.
The book of St. John.
Jòhánù kìíní kọ́ ni ìhìnrere ti Jòhánù o. Tí wọ́n bá ń sọ nípa ìhìnrere,
When we are talking about the gospel,
à ń sọ nípa Matthew,
we are talking about Matthew, Mark, Luke, and John.
Mark àti Luke àti Jòhánù. Ìhìnrere mẹ́rin tó wà ní Bíbélì nìyẹn.
Those are the four gospels that we have.
Tá a bá ń sọ nípa Jòhánù kìíní,
When we are talking about the first John,
à ń lọ sí ẹ̀gbẹ́ ìfihàn nìyẹn.
we are going close to Revelation.
Ẹ jẹ́ ká wo ìhìnrere ti Jòhánù
The book according to the Gospel of St. John,
orí ìkíní.
chapter 1,
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 46, 46.
46.
Ẹsẹ̀ 46.
46.
Ìhìnrere ti Jòhánù orí kìíní, ẹsẹ̀ 46.
John chapter 1, verse 46.
Nathanael sì wí fún un pé ohun rere kan á lè ti Násárẹ́tì jáde? Fílípì sì wí pé wá wò ó.
And Nathanael said unto him, "Can there any good thing come out of Nazareth?" Philip said unto him, "Come and see."
N tó mọ̀ ò mọ̀.
What you don't know, you don't know.
Àwọn kan ń wáre.
Some people are searching for goodness.
Àwọn kan ń wówó.
Some are looking for money.
Àwọn kan ń wá àlàáfíà.
Some are looking for sandals.
Àwọn kan ń wá àṣeyọrí.
Some are looking for success.
Àwọn kan ń wá connection.
Some are looking for connection.
But wọn ò mọ̀nà láti débẹ̀.
But they don't know the way out to get there.
Ẹni tí ó fi ọ́ mọ̀nà lónìí ní Jésù àti ọ̀rọ̀ rẹ̀.
Person who is going to show you the way is Jesus and His word.
Wo ohun tí à ń kà níbí.
What they are looking at, Nathanael said that,
Nathanael ló ń sọ pé ṣá lè gbúròó rere ní Násárẹ́tì?
"Can we experience any good thing in Nazareth?"
Ta ni Fílípì?
Who is Philip?
Wo orí 44.
That's 40.
Orí 43, 43.
43.
Ní ọjọ́ kejì, Jésù fẹ́ jáde lọ sí Gálílì. Ó rí Fílípì, ó sì wí fún un pé máa tọ̀ mí lẹ́yìn.
The day following, Jesus go forth into Galilee and find Philip and said unto him, "Follow me."
Ìhìnrere Jòhánù orí kìíní náà mọ̀ nǹkan ẹsẹ̀ 43.
I'm reading from verse 43.
46 làákọ́ ká ti padà sí 43.
We are now in 43. We read 46 before.
Torí tí a bá ka bíi,
When we don't read this place,
o lè mọ̀ mọ ìtumọ̀ tá à ń sọ.
you may not know the proper understanding of what we are saying.
Ibi báyìí ni Ọlọ́run ti pe Fílípì.
This is where Jesus called Philip, "Follow me."
Máa tọ̀ mí lẹ́yìn. Kí ló dé tó fi ní ó máa tọ̀ lẹ́yìn?
Why does he say so?
Ó fẹ́ fi nǹkan tí ò mọ̀ hàn.
He wants to show him what he don't know.
Ohun tó mọ̀ ò mọ̀.
What you don't know, you don't know.
Ọ̀nà àṣeyọrí só ti mọ̀ ọ́.
The way to success, have you know it?
O nílò láti mọ̀ ọ́.
You're supposed to know the way to blessing, the way to elevation, the way to mercy, the way to success.
Ọ̀nà ìbùkún, ọ̀nà àlùyọ, ọ̀nà àánú, ọ̀nà ìṣerere. O nílò láti mọ̀ ọ́.
You know, you want to know it.
Fílípù ń tẹ̀lé Jésù Kristi.
And Philip followed Jesus.
Bó ṣe ń tẹ̀lé Jésù, ohun tá a wá rí ń bẹ̀rẹ̀.
As he was following, what we now observe was that
Wọ́n bá Nàtánẹ́lì pàdé.
They met Nathaniel on the way, and he wasn't the follower.
Nàtánẹ́lì sọmọ ẹ̀yìn. Ọ̀kan pàtàkì ni tí ò dá kan mọ̀.
He is one of the one that does not anything.
Kò mọ Jésù, kò mọ agbára rẹ̀, kò mọ iyì rẹ̀.
He did not know Jesus and his power.
Ó wá ń bi Jésù léèrè.
And he was asking Jesus.
Ó ń bi Fílípì léèrè.
He was asking Philip, "Can any good thing come from Nazareth?"
Sóhun rere lè ti Násárẹ́tì jáde? Torí ìròyìn kan wà tí Fílípì ti rò fún un.
Because there is something that Philip has said.
Ó sọ nípa Jésù fún un.
He said about Jesus to him.
Ó sọ nípa Jésù Násárẹ́tì.
He said about Jesus of Nazareth.
Wo ìbéèrè yẹn bí akọ́kọ́ kà yẹn.
The word where we just read.
Nathanael sì wí fún un pé ohun rere a lè ti Násárẹ́tì jáde? Fílípì sì wí fún un pé wá wò ó.
And Nathanael said unto him, "Can there any good thing come out of Nazareth?" Philip said unto him, "Come and see."
Ntí ò mọ̀ ní ń béèrè.
What you don't know, he was asking.
Ntí ò bá mọ̀ ò mọ̀.
What you don't know, you don't know.
Ṣùgbọ́n tó bá yẹ kó o mọ̀ gbọ́dọ̀ mọ̀.
What you're supposed to know, you're supposed to know it.
Ọ̀nà àti rọ́nà lọ.
The way Way out.
Ọ̀nà àti jẹ́yàn.
The way to become somebody.
Ọ̀nà àti dọmọ Ọlọ́run tòótọ́.
The way to become the child of God.
Ọ̀nà ìgbàlà àti ọ̀nà ìbùkún.
The way of salvation and blessing.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Jésù rí Nàtánẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́ nínú ẹni tí ẹ̀tàn kò sí.
Jesus saw Nathanael coming to him and say unto him, "Behold, an Israelite indeed, in whom there is no guile."
Àwọn ọ̀tá kan ń sọ̀rọ̀ nínú ayé rẹ̀.
There are some enemies speaking in your life.
Wọ́n lò lè ju bó ṣe wà lọ.
They say you cannot be where you are.
Tí Jésù bá ti bọ́ dá sọ̀rọ̀ rẹ,
If Jesus now manifests in your life, you will be beyond.
wàá ju bó ṣe wà lọ. Ibi tán rò pé ò lè dé, ó dé bẹ́ẹ̀.
Where you cannot be, you are going to be get there.
Àwọn ẹ̀mí kan ń sọ̀rọ̀ nínú ayé rẹ pé kò sọ́nà tó fẹ́ gbé gbà.
There is some spirit speaking in your life. There is no way out for you.
A ti fi hàn Fílípì.
It has been shown to Philip.
Fílípì gbọ́dọ̀ fi hàn Nàtánẹ́lì.
Philip must show to Nathanael.
Jésù fún rẹ̀ máa dá sí i.
And Jesus himself will manifest.
N tó ń béèrè níbèrè yìí, Jésù láti dá sí i.
What he was asking as a question. And Jesus need to make there.
Orí tó ṣe Nàtánẹ́lì.
And Nathanael, he has seen Jesus.
Ó ti rí Jésù. Ó ti bá Jésù pàdé.
He has met Jesus.
Ó ti mọ Jésù.
He has known Jesus.
And then Nàtánẹ́lì kò mọ Jésù tẹ́lẹ̀.
And Nathanael did not even know Jesus before.
Kò mọ agbára Jésù.
He did not know the power of Jesus.
Ẹlẹ́sìn ní.
He just a religion people.
Àwọn nǹkan kan sọnù fún un nínú ẹ̀sìn náà.
There is something that's lost in that religion.
Àwọn ènìyàn ni wọ́n gbé kalẹ̀ bí Ọlọ́run fún wọn.
And these are the people there is a God for them.
Wọ́n gbàgbọ́ pé Júù nìkan àti Élénì ló ń sin lọ́run.
They believe that Jude and Helen was the one serving God.
Ìdí rẹ̀ tó fi ń béèrè.
This is the reason why he was asking.
Sóòrè lè tí Nátánì ti jáde wá.
And where Nathanael came from.
Jésù wá rí Nàtánì ń bọ̀ sọ́dọ̀ rẹ̀.
And he was coming to And he was saying to him,
Ó wá fún un pé, wo ọmọ Ísírẹ́lì nítòótọ́ nínú ẹni tí ẹ̀tàn kò sí. 47 mọ̀nká.
47. And Jesus said unto Nathanael, and said unto him, "Behold, an Israelite indeed, in whom there is no guile."
Ẹ wo 48. Nàtánì sì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Torí tí ò mọ̀ kò mọ̀ Jésù.
He did not know Jesus.
Ó wá ń yà lẹ́nu pé bo Jésù ti mọ̀ ọ́n.
And he was surprised that how do you know me?
Tí Jésù bá fẹ́ sẹ́nu ayé rẹ̀, á ṣe é.
If Jesus wants to work in your life, he is going to do it.
Tó bá fẹ́ ka ayé rẹ rárá, á ka ayé rẹ rárá.
If you want to visit your life, he is going to visit your life.
Jésù dáhùn.
And Jesus answered and said unto him, before Philip called you,
Ó sì wí fún un pé, kí Fílípì ò tó pè ọ́, nígbà tí wọ́n wà ní abẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ.
Before that Philip called thee, when thou wast on the fig tree, I saw you.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Nàtánẹ́lì sì dáhùn. Ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì.
Nathanael answered and said unto him, "Rabbi, thou art the Son of God, thou art the King of Israel."
Ntí ò mọ̀ ni ò mọ̀.
What he don't know, he don't.
Àwọn èèyàn ń wá sí ṣọ́ọ̀ṣì, but wọn ò mọ agbára ìgbédìde.
People are coming to church, but they don't know the power of uplifting.
Ayọ̀ tí ń bẹ́nu ìjọsìn wọn ò mọ̀.
And the joy in service they don't know.
Ògo tí wọ́n ń tẹ̀lé àwọn tí ń sin lọ́run wọn ò mọ̀.
The glory that follow those that serve Jesus, they don't know.
Ààbò tí wọ́n ń wà fáwọn tó ń sin lọ́run wọn ò mọ̀.
The protection upon them, they don't know.
Ìṣeré tí wọ́n ń tẹ̀lé àwọn tó ń sìn lẹ́yìn wọn ò mọ̀.
And goodness that follow those people, they don't know.
Ìdùnnú ayọ̀ lọ́jọ́ tó bá fẹ́ tán,
Happiness and joy. The day he wants to elapse, they don't know.
wọn ò mọ̀. Sóhun lè ti Násàrì jáde?
Can any good thing come from Nazareth?
Ọ̀tá lè béèrè bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́.
Enemies can ask from you.
Kí ló ń re tó ń rí láti bó ti ń lọ ṣọ́ọ̀ṣì?
What is the any good thing you are seeking when you are going to the church?
Ohun tí ò lọ ṣọ́ọ̀ṣì, kí ni re tó ń rí?
The one that is not going to church, what is the goodness?
Ọ wà lọ jókòó, ọmọ ronú.
You will now sit and go and think, and you will be weary.
Ó mọ banújẹ́. Wo orí kejì ìyìnrere Jòhánù orí kejì.
The book of John 2, verse 1.
Ẹsẹ̀ kìíní. Ìyìnrere Jòhánù orí kejì ẹsẹ̀ kìíní.
2, 1.
Ní ọjọ́ kẹta, wọ́n ń ṣe ìgbéyàwó kan ní Kánà àti Gálílì. Ìyá Jésù sì ń bẹ níbẹ̀. A sì pè Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú síbi ìgbéyàwó. Nígbà tí wáìnì tán, ìyá Jésù sì wí fún un pé wọn kò ní wáìnì. Ìyìnrere ti Jòhánù orí kejì ẹsẹ̀ kìíní mo bẹ̀rẹ̀.
And the third day there was a marriage in Cana of Galilee, and the mother of Jesus was there. And both Jesus was called and his disciple to the marriage. And when they wanted wine, the mother of Jesus said unto him, "They have no wine."
Wọn ò ní wáìnì.
They don't have any wine at all.
Ìyá Jésù náà lọ bá.
Mother of Jesus, they went to me because they don't know Jesus.
Torí pé wọn ò mọ Jésù. Wọ́n pè síbẹ̀, wọn ò mọ agbára rẹ̀.
He was called there, but they don't know the power.
Wọ́n pè síbẹ̀ pé wá jẹ́, wọn mọ̀ kó fẹ́ wá ṣiṣẹ́ ìyanu.
They were come to come and eat, but they don't know.
Ntó mọ̀ ò mọ̀.
What you don't know, you don't know.
Ntó dẹ̀ yẹ kó o mọ̀, o gbọ́dọ̀ mọ̀.
What you're supposed to know, you're supposed to know it.
Iṣẹ́ tí Jésù ń ṣe nú ayé èèyàn.
The works of Jesus in someone's life.
Iṣẹ́ tí ń ṣe nú ọkàn èèyàn.
The works of Jesus in your heart.
Agbára tí fi ń bá ọkàn èèyàn ṣe.
The power that he used to meet someone.
Wo bí wọ́n ṣaláìní.
And they are go lacking here.
Ọ̀dọ̀ Jésù ló yẹ kán lọ straight.
They go supposed to go to Jesus straight.
But wọn ò mọ agbára rẹ̀.
But they did not know his power.
Ìyá Jésù náà lọ bá.
And they went to go and meet mother of Jesus.
Ìyá Jésù ò lè ṣe nǹkan kan lẹ́yìn ọmọ rẹ̀.
And mother of Jesus couldn't do anything except the son.
Ó lọ bá Jésù.
They went to go and meet Jesus.
Wọn ò mọ̀ ní wáìnì.
But they don't have wine.
Wọ́sẹ̀ kẹrin.
Verse 4.
Jésù dẹ́sù wípé, kí ní ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Wákàtí mi ò tí ì dé.
Jesus said unto her, "Woman, what do I have to do with thee? My hour is not yet to come."
O ti rí ní tó ń ṣẹlẹ̀ níbí.
Do you know what is happening here?
Because wọn ò mọ agbára rẹ̀.
Because they did not know his power.
Ìgbà tí ìyá rẹ̀ lọ bá a, ìyá rẹ̀ fẹ́ kó sáré ṣiṣẹ́ yẹn kíákíá.
When the mother went to go and meet him, and the mother wanted to do that thing quickly.
Ṣùgbọ́n àsìkò tí ì tó.
But the time hasn't come.
Tó bá sin Ọlọ́run dáadáa, tó ṣèfẹ́ Ọlọ́run dáadáa, fi gbogbo ọ̀rọ̀ rẹ lé lọ́wọ́,
If you serve God very well, if you do the will of God, and summon all your problems to him, he is going to solve it.
ó ní ó yanjú rẹ̀. Wọ́n ti ń bú ọ́nú lépò lọ́kọ.
They've been abusing you that you don't have husband.
Ọkọ tó dáa jù ló máa ní.
The best husband so far you are going to have.
Àwọn tó ti ní ṣáájú rẹ, wọ́n sì máa máa fọlá rẹ tọrọ.
Those that have before you, they are going to beg for you on this behalf.
Ńgbà àsìkò bá dé, tó ń sin Ọlọ́run, yóò ṣe.
When there is time and you are serving God, He is going to do it.
Àsìkò mi ò tí ì dé.
My hour hasn't come.
Ìwọ wà gbàdúrà.
Then you are going to pray.
Olúwa, jẹ́ kásìkò mi ò tè dé.
Let my own come.
Because àwọn èèyàn ń retí tó mú bọ̀.
People are expecting.
Àwọn èèyàn ń bú ẹ.
People are criticizing you.
Wọ́n ń gàn pò níṣẹ́ lọ́wọ́.
People are reproaching you that you are jobless.
Olúwa lòun ó dàbírà láyé rẹ.
And God said He's going to perform wonders in your life.
Ìwọ wo ẹsẹ̀ keje.
Verse 7.
Jésù sì wí fún wa pé, ẹ pọn omi kún ìkòkò wọn nì. Wọ́n sì kún wọn títí dé etí.
Jesus said unto them, "Fill the water pot with water." And they filled them up to the brim.
Àwọn èèyàn ò mọ agbára Ọlọ́run.
Those people don't know the power of God.
Wọ́n ń ṣègbéyàwó.
They are in a marriage ceremony.
Wọn ò mọ ẹni tó nígbéyàwó.
They don't know the person who owns the marriage.
Wọn ò mọ ẹni tí máa ń tà ìní.
They don't know the person who meets someone's demand.
Wọn ò mọ ẹni tí máa ń yanjú rẹ̀.
They don't know the person who solves problems.
Wọ́n pe Jésù wá bẹ̀ gẹ́gẹ́ kó wá pa wọn lé ní.
Jesus was called there to come and
Wọn ò mọ̀ pé Jésù wá fẹ́ ṣiṣẹ́ ìyanu ni.
They don't know Jesus was there for miracle.
Ìgbà tí wákàtí kéde kí Jésù sọ,
When the hours come and the miraculous things happen, go and fill the water pot.
iṣẹ́ ìyanu bẹ̀rẹ̀. Ó ní ẹ lọ pọnmi kún òkò etí. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pọnmi náà.
And the disciple filled the water pot.
Ìwọ wo ẹsẹ̀ kẹjọ. Ó sì wí fún ọ pé, ẹ bù jáde nísinsìnyí kí ẹ gbé tó lórí aláṣẹ lọ.
Verse 8.
Wọ́n sì gbé e lọ.
And he said unto them, "Draw out now and bear unto the governor of the feast." And they bear it.
Olórí aláṣẹ tó omi wò.
And the governor of the feast tasted.
Òun ló kọ́kọ́ rí ìyanu.
And he was the one who saw the miracle first.
Eléyìí mọ̀ ìyàtọ̀.
This one is so different.
Irú ìyanu yẹn láyé rẹ̀ ń fẹ́.
That kind of miracle your life needs.
Ṣùgbọ́n o ò mọ̀nà bó ṣe lè débẹ̀.
But you do not know the way to get there.
O ò mọ̀nà bó ṣe lè ṣàṣeyọrí.
You don't know the way to success.
O ò mọ̀nà bó ṣe lè nígbéga.
You don't know the way to uplift.
O ò mọ̀nà bó ṣe lè gbàdúrà ńgbà ayé ń bú ọ tán fẹ́ sẹ̀sìn.
You don't know the time to pray when people are abusing you.
Ẹkún ló máa ń sun.
You normally weep.
Kí ló tó ń sunkún?
Why are you weeping?
Kí ló tó ń sunkún?
Why are you weeping?
Kí ló tó ń sunkún?
Why are you weeping?
Tàwọn kan lè ju tiẹ̀ lọ.
Some people are more harder than you.
Ìwọ ọmọ.
You don't know.
O ò mọ̀ wọ́n.
You don't know them.
O ò mọ̀ tán là kọjá.
You don't know what they are passing through.
But wọ́n fi wọ́n ṣe ẹ̀yẹ.
But they are criticizing you.
Ẹni tí ń fi wá ṣe ẹ̀yẹ yìí, tó o bá lè gbàdúrà, ó sì ń bọ́ àbọ̀ ṣayẹyẹ.
The people who is abusing you, if you can pray, he is going to celebrate with you.
Mo ní yóò wà bọ́ ṣayẹyẹ.
He will celebrate you.
Ìwọ wo ẹsẹ̀ 23, orí kejì ẹsẹ̀ 23 tá n ká yẹn.
What we are reading, 23.
Ẹsẹ̀ 23, 23. Nígbà tí ó sì wá sí Jerúsálẹ́mù ní àjọ ìrékọjá, lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn sì gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n sì rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe.
And when he was in Jerusalem at the Passover, in the feast day, many people believed his name When they saw the miracles which he did, the miraculous things he has done,
Iṣẹ́ ìyanu tó ṣe. Ìyanu ni wọ́n ń jẹ́ àmọ́ ọmọ ìyanu.
His miracle, we know the child of miracle.
Ọmọ ìyanu ni ọ́.
You are a child of miracle.
Ohun tó ń là kọjá máa tó tán.
What you are passing through will soon end.
Sapá kó gbàdúrà díẹ̀ sí.
Strive and pray.
Ìgbàgbọ́ rẹ gbé díẹ̀ sí.
Use your belief, and miracle will happen suddenly.
Ìyanu òdèdè ṣẹlẹ̀. Gbogbo àwọn tó ń fọ́ ṣẹlẹ́yà.
What people are making jest of you, they will come and celebrate you and look after you.
Gbogbo wọn náà àmọ́ fi ọ́ wòran. Ìran ayọ̀, ìran ìbùkún, ìran ìgbéga.
And they are going to celebrate you.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Bọ́n ṣe ríṣẹ́ ìyanu.
As they saw the miracles, they believed.
Wọ́n gbàgbọ́. Ìgbàgbọ́ wọlé.
The
Wo ohun tó ṣẹlẹ̀ ẹsẹ̀ tó tẹ̀lé.
next verse.
Ẹsẹ̀ 24.
24.
Ṣùgbọ́n Jésù kò gbé ara rẹ̀ lé wọn.
But Jesus did not commit himself unto them
Nítorí ó mọ gbogbo ènìyàn.
because he knew all men.
Ó mọ àwọn ìkà èèyàn.
He knew the wicked people.
Ó mọ àwọn ẹni bí.
He knew the evil people.
Ó mọ àwọn tó ń fi ẹ̀ṣẹ̀ gbáyé.
He knew the people who are living life with religion.
Ó mọ àwọn òpùrọ́.
He knew the liars.
Ó mọ àwọn tí ò dúró déédéé.
He knew the people who are not upright.
Ó mọ àwọn tó ń yọ ọkọ wọn lẹ́nu.
He knew the people who are troubling their husband.
Ó dẹ̀ mọ ọkọ tó ń yọ ìyàwó ẹ̀ lẹ́nu.
And he knew the man that is troubling his wife.
Ó mọ ilé, ó mọ bó ṣe ń gbénu ilé rẹ.
He knows how you are living in your life.
Ó mọ inú ọmọ ta rẹ.
He knows your in and out because he was there when you were created.
Toró wà mẹ́gbọ̀n dọ̀. Ó ti rí báyìí, kò gbára léèyàn.
And did not rely on people.
Kí ló tí ò gbára lé wọn?
Why did not rely?
Ọ̀pọ̀ wọn tán láwọn dàtún bí.
Many people who are born again that they believed in him because they see the miracle.
Tán láwọn gbàgbọ́. Torí pé wọ́n rí ìyanu ni. Ìgbà tí wọ́n rí ìyanu, àwa láwọn gbàgbọ́.
When they saw the miracle and they said they believed.
Jésù ò gbàgbọ́ nù ìgbàgbọ́ wọn.
Jesus did not believe in their belief.
Kò gbẹ́kẹ̀lé gbàgbọ́ wọn.
He did not rely on their belief.
Torí kì í ṣe yẹn la torí ẹ̀ mọ́ ń gbàgbọ́.
Because it's not because of that we believe.
Ìyẹn lè fà wá sọ́dọ̀ Ọlọ́run.
That one can drive us to God.
Ìyanu lè fà wá sọ́dọ̀ rẹ̀.
A miracle can drive us to God.
Ká bá a mọ púpọ̀ sí nípa ti Jésù.
For us to know the power of Jesus.
Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn kan fún òun nítorí ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn.
And he did not rely on people because he knew what men can do.
Ẹsẹ̀ 25 mọ́kàn.
25. And he needed that any should not testify of man, for he knew what was in man.
Ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn.
He knew what was in the man.
Kò jẹ́ kán jẹ́rìí èèyàn fún wọn.
He did not rely
Níbi tí ẹ wá kà lẹ́kọ̀ọ́ kíkà yẹn, yóò wá lè yé báyìí.
what you read, and you will now understand.
Wo orí kẹta Jòhánù, ìrètí Jòhánù orí kẹta.
Chapter 3, John chapter 3, verse 1.
Wọ́n wọ ẹsẹ̀ kìíní. Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí à ń pè ní Nẹ́kódémù, ìjòyè kan nínú àwọn Júù.
There was a man of Pharisees named Nicodemus, a ruler of the Jews.
Kò dá Jésù mọ̀.
He did not even recognize Jesus.
Kò mọ agbára Jésù.
He did not know the power.
Ṣùgbọ́n olórí ẹlẹ́sìn ni.
But he's a religion leader.
Ó mọ Bíbélì ṣùgbọ́n wọn fi Bíbélì ṣe ìgbé ayé wọn.
And he knew Bible, but they did not come their life with Bible.
Wọ́n máa ń sọ̀rọ̀ Bíbélì but ayé wọn ò jọ Bíbélì.
And they speak about Bible, but their life is not in accordance with the Bible.
Ìjòyè ni.
He was a chief, but he needed Jesus.
Ṣùgbọ́n ṣaláì ní Jésù. Bó o ṣe wúlò dàgbà tó, tàbó kéré tó, tó o bá ṣaláì ní Jésù, o gbọ́dọ̀ wá.
In as much you are so aged that you are so little. If you don't have Jesus, you must look for him.
Ó ní ó tọ̀ Jésù wá lẹ́sẹ̀ kejì.
He now came to Jesus the second verse.
Ó tọ̀ wá ní òru.
And he came to him by night.
Ó sì wí fún un pé, Rábì.
I said unto him, Rabbi,
Àmọ́ pé olùkọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní wọ́n ṣe.
we know that you are a teacher from God.
Nítorí pé kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àmì tí wọ́n ṣe.
No man can do this miracle that you are doing except God be with him.
Bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ó sọ omi dọtí wáìnì.
And he changed water into wine.
Ara àwọn tó ń gbọ́ ni Nẹ́kódémù.
And those that heard was Nicodemus.
But Nẹ́kódémù dàtúnbí.
But Nicodemus was not born again.
Kò fayé ẹ̀ fún Jésù.
He did not live his Christ for life.
Kè ronúpìwàdà.
He did not repent.
Kèétí mẹ́ni tó lè bá yanjú ọ̀rọ̀ ẹ̀.
He don't know the person who is going to solve the problem.
Ó wá pè lóru.
And now called to him by night.
Torí àwọn tán yí ká.
Because of people that surrounded him.
Ìjòyè inú àwọn Júù ni.
He was one of the chiefs of the Jews.
Àwọn Farisí tí wọ́n ní ẹ̀sìn gidi ni wọ́n.
And the Pharisees that were so upright in their religion.
Ẹ̀yìn ìgbà wọn gbàgbọ́ nù tó gbàgbọ́.
And they believe in what they believe.
Ó dàbí kó o bá jẹ́rìí Jèhófà pàdé.
That you should meet Jehovah Witness now.
Kó o lọ fẹ́ jèrè wọn fún Jésù.
And you want to turn their life to Jesus.
O mọ tó jẹ́ òrì pẹ̀lú wọn.
You don't know what your life will be to them.
Wọ́n á kàn máa wẹ̀ báyìí ni.
They will just be looking at you.
Irú wọn ni Farisí báyìí.
And such people are the Pharisees like this.
Irú wọn Nicodemus.
Such people are like Nicodemus.
Wọ́n sọ Jésù nù.
They lost Jesus.
Wọ́n ń tàwé káàkiri níjọ́ Sunday.
And they are selling books all about on Sunday.
Wọ́n sọ Jésù nù.
And they leave Jesus.
Wọ́n ní ọjọ́ ìsinmi àwọn ọmọ rìn kiri.
And they will be walking about.
Wọ́n ní Sátidé lọ́jọ́ ìsinmi táwọn.
They say their own the Sabbath day.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí.
Look at what happened here.
Ọkùnrin ni Jésù bá pàdé ń bí yìí. Wọ́sẹ̀ kẹta.
Jesus met this man. Verse 3.
Jésù dáhùn sí fún un pé Lóòótọ́ lóòótọ́ mo wí fún ọ, bí kò sí pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
Jesus answered and said unto him, Verily, verily, I say unto thee, except a man be born again, he cannot see the kingdom of God.
N tó bá mọ̀ ò mọ̀ ni.
What you don't know, you don't know.
O gbọ́dọ̀ mọ̀nà àbáyọ lónìí.
You must know the way out today to your life, to the life of your children.
Sọ̀rọ̀ ayé rẹ. Sọ̀rọ̀ ayé ọmọ rẹ. Ilẹ̀kùn gbọ́dọ̀ sí.
And doors must be opened.
Kó o kúrò nípò ojú kan.
And should leave the stagnation period.
Nicodemus wí fún un pé a ti ṣe lè tún ènìyàn bí?
And Nicodemus said unto him, How can a man be born?
Báwo lọ̀rọ̀ yóò ṣe rí lára ẹni títí ń ṣèṣìn tipẹ́?
How will you be when you have been in service for long?
Àwọn tó dàtún bí, wọ́n máa ń nífẹ̀ẹ́, wọ́n ì ṣèkà, wọ́n ì bínú ọmọnìkejì, wọ́n ì lára.
Those that are born again, they have love. They don't do wicked things. They did not hold grudge. They did not envy.
A ti ṣe lè tún èèyàn bí nígbà tí ó di àgbàlagbà tán?
How can a man be born when he is old?
Yóò àwọn inú ìyá rẹ̀ lóyún gbà kejì?
Can he enter the second time in his mother's womb and be born?
Kí á tún bí? Ohun tí Jésù sọ fún un.
And look at what Jesus said.
Jẹ́ ká ka ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9.
Ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9.
Nikodemu sì dáhùn. Ó sì wí fún un pé nǹkan wíwá yìí ṣe lè rí bẹ́ẹ̀?
Nicodemus answered and said unto him, How can these things be?
Jésù ó sọ gbogbo ẹ̀ fún un.
Jesus explained everything and did not know the way out to his life.
Kò mọ̀nà àbáyọ sọ̀rọ̀ ayé ẹ̀. Ó máa ń ka Báíbù.
He usually reads Bible and he prays and has
Ó máa ń gbàdúrà. Wọ́n ti fi joyè nújọ. Kò sí tí ò lè dá ṣe, ó lè wàásù.
He can even preach.
Bọ̀ kò ní gbàgbọ́.
But he did not have the faith.
Kò nífẹ̀ẹ́.
He did not have the love.
Ẹsẹ̀ ìkẹwàá.
Verse 10.
Jésù dáhùn. Ó sì wí fún un pé ṣé bí olùkọ́ ní Ísírẹ́lì ìwọ ṣe? Ó kò sì mọ nǹkan wọ̀nyí. Ọ̀rọ̀ tìjú.
Jesus answered and said unto him, Art thou a master of Israel, and knowest not these things?
Pé bó ṣe dàgbà tó yẹn, kò mọ̀ pé èèyàn máa ń ronú pé àdàkóònù ẹ̀ṣẹ̀.
As you are of age, you don't know you are going to repent from sin.
Èèyàn ó pinnu pé èèyàn dẹ́ṣẹ̀ mọ́.
You are going to determine that you will not sin again.
Èèyàn máa sáfẹ́sẹ̀.
And you'll be running from sin.
Ẹni tó jẹ́lẹ́sẹ̀, á fẹ́ gbé ọkọ sẹ̀.
The person who is a sinner will now want to make you sin.
Ó mọ try láti sọ́ra fún ọ.
And you are trying to be out because you know where you are going.
Toró níbi tó ń lọ. Jésù wá ní, ṣé bólùkọ́ ní Ísírẹ́lì ni ọ́?
And Jesus said, But you are a teacher of Israel.
Ẹ ti ka Báíbù ka Báíbù.
And you've read Bible.
Ọmọ Mósè ni ọ́.
And you are a child of Moses.
Kí ni òtún yí ọ́?
And you did not even understand.
Ohun tí òye òye ni.
What he did not understand, he did not.
Ohun tí òye òye.
He did not understand.
Wo obìnrin kan níbí.
There is a woman here.
Wo orí kẹrin ìyẹn Jòhánù.
Verse chapter 4.
Orí kẹrin ìyẹn Jòhánù yẹn.
Chapter 4.
Wo obìnrin kan bí.
John.
Obìnrin yìí, wọ́n máa ń pè lóní panṣágà.
This woman, and he was an adult.
Ará Samaria ni.
He is of Samaria.
Wo ẹsẹ̀ keje.
Verse 7.
Obìnrin kan wà, obìnrin kan ará Samaria sì wà láti pọn omi. Jésù wí fún un pé fún mi mu.
There cometh a woman of Samaria to draw water. Jesus said unto him, Give me to drink.
Kò mọ Jésù.
He did not know Jesus.
Jésù fẹ́ fara ẹ̀ hàn.
And Jesus wants to show himself.
Wo ẹsẹ̀ kọkànlá.
Verse 11.
Obìnrin náà sì wí fún un pé ọ̀gbẹ́ni, ẹsẹ̀ kọkànlá.
Verse 11.
Obìnrin náà sì wí fún un pé ọ̀gbẹ́ni.
The woman said unto him, Sir,
Ìrè Jòhánù orí kẹrin mò ń kà.
John chapter 4.
Ẹsẹ̀ kọkànlá. Obìnrin náà sì wí fún un pé ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ ìbá fi fa omi. Bẹ́ẹ̀ ni kànga náà jìn. Níbo ni ìwọ ó gbé ti rí omi ìyè náà?
The woman said unto him, Sir, thou hast nothing to draw with, and the well is deep. From whence are you going to draw the living water?
Kò mọ̀nà àbáyọ.
He did not know the way out.
Bí ò bá mọ̀nà àbáyọ, ó dàbí ẹni pé òun ṣiṣẹ́ kan báyìí.
If you did not know the way out, it seems you are working now.
Ẹnìkan ti ń ṣe tipẹ́ kí wò tó débẹ̀.
Someone has been doing it before you get there.
Ẹni títí ń ṣe tipẹ́ yẹn, tó bá pò ń ló fi ọ̀nà yẹn hàn, tí ìbá sọmọ Ọlọ́run, kò ní fi gbogbo ọ̀nà yẹn hàn tán.
The person who has been doing it for long, if the person show you the way, if not a child of God, he will not show you everything.
Wàá jẹ gbèsè.
And you are going to run in debt.
Wàá tún ṣe, wàá jẹ gbèsè.
And you are going to run in debt.
Wàá ṣe, wàá jẹ gbèsè.
You do it and run in debt.
Bó ṣe ń jẹ gbèsè yẹn, òfin kọ́ṣẹ́ ni.
As you are running in debt, you are learning.
Tó bá pẹ́, tí gbèsè ọba borí ẹ, wàá padà dìde.
At times, when the debt is not overwhelm you, you will now stand.
Ohun tó mọ̀ ò mọ̀ ni o.
What you don't know, you don't know.
Ọ̀nà àbáyọ láti rọ́nà lọ, láti bá Jésù rìn.
The way out to go to meet Jesus.
Ǹjọ́ mọ̀ bí?
Do you know it?
Obìnrin yóò mọ̀.
And this woman did not know.
Kò mọ̀.
He did not know.
Wẹsẹ̀ 20.
Verse 20.
Ẹsẹ̀ 20. Wẹsẹ̀ 20. Àwọn bàbá wa ń sìn lórí òkè yìí. Ẹ̀yin sì wípé Jerusalem níbi àgbàgbé máa sìn. Dájúdájú ó ń sìn.
Truly, he is worshiping.
Ẹsẹ̀ 20, 20.
Our fathers worship in this mountain, and ye say that in Jerusalem is the place where man ought to worship.
Ẹni tí ń sìn ni.
The person who is worshiping.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Jésù ò yé.
But he did not understand the matter of Jesus.
Jésù fẹ́ fún lómi ìyè.
Jesus wanted to give him the living water.
Kò mọ tí mo ti ń sọ.
He did not know the meaning of what he was saying.
Tó o bá kọ́ṣẹ́, tó o bá mọṣẹ́ yẹn dáadáa, ó máa ba iṣẹ́ jẹ́ máwọn èèyàn lọ́wọ́.
If you learn a trade, if you do not know it very well, you are going to destroy everything.
Tó o bá kọ́ṣẹ́, tó o bá mọ̀ pé tó bá gbà báyìí bó láti gbà á, tó bá rí báyìí bó ni máa ṣe, wàá máa da nǹkan rú máwọn èèyàn lọ́wọ́.
If you learn an apprentice, how you go like this, how am I going to do it? You are going to just scatter everything.
Bẹ́ẹ̀ náà ni ọ̀nà Olúwa tá à ń tọ́ yìí.
That is the way of the Lord we are working.
O fẹ́ ṣe rere, ṣó o mọ̀nà ṣe rere?
Do you want to do good? Do you know the way to success?
O fẹ́ làlùyọ, Sọ mọ̀nà àlùyọ.
Do you want to be elevated? You know the way out.
O fẹ́ dọ́run kẹyìn ayé, ṣó o mọ̀nà àti dọ́run?
You want to inherit the kingdom. Do you know the way to inherit the kingdom?
Wọ ẹsẹ̀ 22.
Verse 22.
Ẹ̀yin ń sun tí ẹ̀yin kò mọ̀, àwa sì ń sin tí àwa mọ̀, nítorí ìgbàlà ti ọ̀dọ̀ àwọn Júù wá.
Ye worship, ye know not what. We know what we worship, for salvation is of the Jews.
Jésù ń sọ fún un pé n tó mọ̀ ló ń sìn.
What you don't know, you are worshiping.
N tó ń sọ fún ọ yìí ni ó gbàgbọ́.
What I'm telling you, believe that you must inherit the kingdom of God.
Tó o gbọ́dọ̀ dọ́run kẹyìn ayé. Ayé máa tán, a dẹ̀ máa lọ ọ̀run.
And the life will soon end. And we are going to go to the heaven.
Ìhà wo ló kọ sí ọ̀run lílọ?
What kind of side do you put in the heaven?
Ìhà wo ló kọ sí àtijẹ́ èèyàn rẹ?
What is your take on your success?
Ǹjọ́ náà ìkànnì ẹ̀ yé ọ bí?
Do you truly understand this way?
Ǹjọ́ mọ̀nà dáadáa bí?
Do you know this way very well?
Ǹjọ́ náà nítumọ̀ sí ọ bí?
Do this journey have any meaning to you?
Ǹjẹ́ ọ̀nà yìí ǹjọ́ lè tọ́ ọ títí dópin bí?
This way, can you train it to the last?
Ìwọ wo ìrètí Jòhánù orí 14.
John chapter 14.
Ìrètí Jòhánù orí 14.
John chapter 14.
Ìrètí Jòhánù orí 14.
John chapter 14.
Ìwọ wo ẹsẹ̀ 4.
Verse 4.
Ẹsẹ̀ 4.
Verse 4.
Wo ẹsẹ̀ 4 ń bẹ̀.
Verse 4 there.
Jẹ́ ká kà láti ẹsẹ̀ 6.
Let's read from verse 6.
Jésù wí fún un pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi.
Jesus said unto him, I am the way, the truth, and the life. No man cometh unto the Father but by me.
14:6 Jòhánù.
John 14:6.
Wo ohun tó ń sọ ń bì yìí.
What he was saying here, what he was trying to say is this.
N tó ń gbìyànjú láti sọ rèé. Thomas ló ń béèrè ọ̀nà.
And he was asking from Thomas.
Ó ń tẹ̀lé Jésù kiri.
And he was moving with Jesus.
But ọ̀nà yẹn ò yé.
But that way he did not understand.
Ó wá ń béèrè ọ̀nà.
He was now asking.
Kò sí tó lè rí gbà láì mẹ́ńtọ́ lọ́nà.
There's nothing you can receive without the person who knows the way.
Láì mẹ́ntí máa ń ṣe é.
The person who do it.
Jésù ni máa ń ṣe é.
Jesus, you do it.
Tó o bá tẹ̀lé, yóò ṣe é.
If you follow him, he is going to do it.
Wọ ẹsẹ̀ 12.
Verse 12.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe, òun náà ni yóò ṣe pẹ̀lú.
Verily, verily, I say unto you, he that believeth on me, the works that I do, he shall do also.
Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò ṣe.
And the greater works than this he is going to do.
Nítorí èmi ń lọ sọ́dọ̀ Bàbá.
Because I will go unto my Father.
So mọ tí Jésù ń sọ ń bì?
You know what Jesus was saying here?
Jésù nílò ìgbàgbọ́ rẹ.
Jesus need your belief.
Ìgbàgbọ́ láti wọlé alágbára kó lọ kó ẹ̀tọ́ rẹ.
The faith to enter into the powerful and go and get your right.
Àwọn tán di ọkọ rẹ mọ́lẹ̀.
Those that are tying your husband and your own fiance and he is somewhere.
Àfẹ́ ọ̀nà tiẹ̀. Ọ wà ń bì kan. Ìgbàgbọ́ láti wọbẹ̀ lọ kó lọ tú sílẹ̀.
The faith to go and untie that person.
Ẹ̀tọ́ rẹ wà ń bì kan.
Your right is somewhere.
Ìgbàgbọ́ láti lọ bẹ̀.
The faith to go there and you go and collect your right.
Kó lọ gba ẹ̀tọ́ rẹ. Ohun tí Ọlọ́run sọ ń bìrè.
What God is saying here, you are going to do more than I've done.
Ó lẹ́sẹ̀ ju tó ń ṣe lọ. Tẹ́ ẹ bá gbà ń gbọ́.
If you believe and follow and do His will.
Tẹ́ ẹ tẹ̀lé òun. Tẹ́ ẹ sì fẹ́ òun. Wọ ẹsẹ̀ 13.
Verse 13.
Ohunkóhun tí ẹ̀yin bá béèrè ní orúkọ mi, ó ní èmi ó ṣe kí a lè yin Bàbá lógo nínú ọmọ.
And whatsoever ye shall ask in my name, that I will do, that the Father may be glorified in the Son.
Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é.
If you ask anything in my name, I will do it.
But báwo ló ṣe ń porúkọ Olúwa?
How are you calling the name of God?
Ìhà wo ló kọ sí orúkọ náà?
What take on do you have on this name?
Òfin máa ń parọ́.
You use it to lie.
Wà lọ́lọ́ ń rí ọ.
You see, God sees you.
Ó rí ọ lóòótọ́.
He sees you truly.
Lórí irọ́ rẹ ó rí ọ.
He upon lies.
Ó rí ọ.
He sees you.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ pa òfin mi mọ́, ẹsẹ̀ 15.
Verse 15.
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ̀yin ó pa òfin mi mọ́. Ẹ̀hẹ́n.
If ye love me, keep my commandments.
Ǹjẹ́ o pòfin Ọlọ́run mọ́?
Do you keep the commandment of God?
So nífẹ̀ẹ́ Ọlọ́run?
Do you love God?
So nífẹ̀ẹ́ ọmọnìkejì?
Do you love your neighbor?
So ń ronú nípa ọmọnìkejì rẹ?
Are you thinking about your brethren?
Wo orí 15.
15.
Orí 15.
Chapter 15.
Ìwọ wo ẹsẹ̀ 15 bẹ̀.
Verse 15.
Jẹ́ ká kà láti ẹsẹ̀ 14, 15:14.
15:14.
Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín.
Ye are my friend if ye do whatsoever I command you.
Èmi kò ní pè yín ní ọmọ ọ̀dọ̀ mi ò mọ́ o.
I will not call you my servant,
Nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe.
for the servant knoweth not what his Lord doeth.
Ṣùgbọ́n èmi ó pè yín ní ọ̀rẹ́ mi.
But I have called you my friend,
Nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ Bàbá wá, mo ti fi hàn fún yín.
For all things that I have heard of my Father, I have made it known unto you.
So nífẹ̀ẹ́ ọmọnìkejì?
Do you love your brethren?
So nífẹ̀ẹ́ ọkọ rẹ?
Do you love your husband?
So nífẹ̀ẹ́ aya rẹ?
Do you love your wife?
Irúfẹ́ wo ló ní?
What kind of love do you have?
Ṣé fẹ́ ìṣọ̀kan ni?
Is it the love of unity?
So nífẹ̀ẹ́ Kristi?
Do you love Christ?
Báwo ló ṣe ń ronú nípa ara rẹ?
How are you thinking about yourself?
Báwo ló ṣe ń ronú nípa ọmọnìkejì?
Are you thinking about your brethren?
Ǹjọ́ kan tí ẹ ń ronú pé kọ́mọnìkejì ò dìde?
Do you think about your brethren that he should be uplifted?
Ǹjọ́ ń ronú bí aró ṣe dẹ ẹlòmíì?
Are you thinking how another person will be out of mess?
Tara bá dẹ̀ wọ.
If you are in happiness, we have three ways that we go where we are going.
Ọ̀nà mẹ́ta ló wà tá a fi débi a lọ kíákíá. Ìkíní, ọ̀nà àforítì.
The first one, the way of endurance.
Kò sí ní tó fẹ́ gbà
There's nothing you can do that you are going to see this challenge.
láì ní nílà kọjá. Kò sí ní tó fẹ́ gbà.
There's nothing you no way.
Kò sí tí ń wá nírọ̀rùn bẹ́ẹ̀.
There is no comes on the platter of gold.
Ìlàkọjá máa wà.
You are going to have a challenge.
Ìdánwò máa wà.
There is going to be tribulation.
Jésù nílàkọjá tó dojú kú ni.
Jesus had tribulation and challenge day of death.
Lẹ́yìn tí wọ́n pa ló jíǹde.
And after 3 days, he was resurrected.
Lẹ́yìn ogun adùn ló máa ń tẹ̀lé.
After problems, sweetness follows.
Àforítì ṣe pàtàkì.
Endurance is so important.
Kì í ṣe gbogbo ìgbà lówó máa ń wà lóye yàn.
It's not every time you have money.
Kì í ṣe gbogbo ìgbà yẹn máa ń rí tó wù ú jẹ.
It's not every time you see what good to eat.
Kì í ṣe gbogbo ìgbà ló lè gun mọ́tò tó wù ẹ́.
It's not every time you ride in the car you want.
Ilé tó ń gbé gan, kì í ṣe gbogbo ìgbà la máa ń gbélé tó wù yàn.
It's not every time you live in the house you want.
Ṣùgbọ́n ibi tó ń gbé tí ò tẹ́ Ọlọ́run lónìí, tó o bá lè gbàdúrà tó forí tì í, wàá débi ìsinmi rẹ, wàá débi ayọ̀ rẹ.
But where you are living that you are not contented with. If you can pray and endure, and you are going to be at the place of rest. You are going to be at the place of joy.
Ọ̀nà àkọ́kọ́ lọ́nà forítì.
The one way is the way of endurance.
Ọ̀nà kejì, ọ̀nà ìfẹ́.
The second one, the way of love.
Ìfẹ́ tí ì ṣe fẹ́kúfẹ́.
The way of love that is not the lust.
Ẹ̀bùn kan bẹ́nu ayé rẹ.
There is a particular gift in you.
Ẹlòmíì gbọ́dọ̀ fẹ́ràn ẹ̀bùn yẹn.
And someone must cherish that gift.
Ìgbà mìíràn, tẹ bá wà nù jọ, tó bá pẹ́ nìkan ní rìnà láàrin yín, gbogbo àwọn tó ń rí náà mọ̀ bínú sí.
At times, when you are in the church, if the person see vision, all people behind you are going to envy because they love that in you.
Ó yẹ kán fẹ́ràn ẹ̀bùn tó wà nù rẹ̀ ní. Ìfẹ́ mi táwọn tún yàn tó mọ ní lónìí.
And another love that people do have.
Tó o bá lẹ́bùn nú, bóyá wòlíì, tàbí oníwàásù, tàbí òun gbádùn rí bẹ́ẹ̀.
If you have a gift, maybe you are a prophet and you're a preacher and you are praying and see so.
Àwọn èèyàn ò ní fẹ́ràn ẹ̀bùn nú ẹ̀.
And people will not cherish the gift in you.
Ìwọ tó lẹ̀bùn náà fẹ́ bá sì fẹ́kúfẹ́.
You that you have the gift, they want to have lust with you.
Ṣùgbọ́n gbà bá ń sọ nípa àfẹ́ Ọlọ́run,
But when we are doing the will of God, what you have in you, you know how to counsel people.
n tó nínú rẹ yẹn, ó mọ èèyàn gbà nímọ̀ràn. Ẹ̀bùn ní.
It's a gift.
Ẹnìkan ti sáko lọ.
Someone has derailed.
Ìwọ lọ́lọ́ pé padà wá.
And you now go and call him.
Ẹ̀bùn tiẹ̀ ló ń lò yẹn.
That is your own gift you are using.
Ò ń jèrè ọkàn nú agbo Ọlọ́run ni.
You have been propagating the gospel.
Tiẹ̀ ní kó pe àwọn ọ̀rẹ́ rẹ.
And yours is to call your friend.
Ẹ jẹ́ á lọ ṣọ́ọ̀ṣì yìí.
Let's go to church.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let's go and pray.
Ẹ̀bùn kan ní.
Is another gift.
Àtẹ̀ntì ń rìnà.
And the person who is seeing vision, and the person who is counseling, and the teacher.
Àtẹ̀ntì ń gbàyàn mọ̀ràn. Àtolùkọ́. Ẹ̀bùn kan náà ní gbogbo ẹ̀.
Yeah, everything is a gift.
Èrè kan náà ní gbogbo ẹ̀.
And it's reward of the same.
Ṣùgbọ́n lónìí, ẹ̀bùn wòlíì la máa ń ranjú mọ́.
But today, we focus on this of the prophet.
A máa ń sábà ranjú mẹ́bùn wòlíì.
The gift of the prophet.
A dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀bùn nǹkan kan náà níwájú Olúwa.
But we don't know every gift is the same thing.
Gbogbo èèyàn fẹ́ jíṣẹ́.
Everybody wants to see vision.
Gbogbo akọ́lá ríran.
It's not everybody who will see.
Ẹlòmíràn lálàá.
Some people will dream.
Ẹlòmíì mẹ̀mí yàtọ̀ ní.
Maybe discerning of spirit.
Ẹlòmíì yọ ọmọ fún yàn mọ́ràn ní.
And people will be counseling.
Ẹlòmíì àjèrè ọkàn ní.
Many is an evangelizer.
Ẹlòmíì ọmọ mú yàn lọ́kàn lé ní.
Many people will just be.
Ẹ̀bùn ńlá ń gbogbo ẹ̀.
It's all a good gift.
Lójú Ọlọ́run wọn tóbi.
In the presence of God, so be.
Lójú Ọlọ́run wọn tóbi.
In the presence of God, so be.
Nífẹ̀ẹ́ Tọ́ ọ̀nà ìfẹ́.
Love. And try the way of love.
Gbogbo ẹni tó bá ti bá pàdé láyé.
Whatever person you meet in life, Do the rest you can do.
Ṣe wọn tó bá lè ṣe. Ìfún láàrin ìwà àtọkọ rẹ.
In you and your husband.
Nǹkan lè lásìkò yìí.
Things are so tight this time.
Kò ní lè mọ́ yín lórúkọ Jésù.
It will not be tight for you in Jesus' name.
Ọlọ́run ó lànà.
And God will open the way.
Understanding lọ́kọ àti àwọn fi ń bára wọn gbé.
You're supposed to understand husband and wife.
Torí pé kì í ṣe tó ń fẹ́ jẹ ló ń jẹ.
Because it's not what you want you are eating.
Kì í ṣe tó fẹ́ mu ló mu.
It's not what you want you are drinking.
Òun wá kí gèlè rẹ kó tá yanyanyan.
You want to tie your headgear, but there is no money to buy the headgear.
Bọ̀ kò sówó tó fẹ́ ra gèlè. O ò lè kanra mọ́kọ rẹ.
But you cannot be with your husband.
Àsìkò kan sì ń bọ̀.
There is a time that is coming.
Àwọn tó ń wò wájú yẹn.
Those that are looking in front, their head tie will go down.
Gèlè orí wọn bọ̀lẹ̀. Ìgbà yẹn ni wọ́n mọ̀ dé tiẹ̀.
That is when you will be tying yours.
Àsìkò rẹ tó bá ti dé.
When your time comes, no one can obstruct you.
Kò sẹ́ni tó lè di ọ lọ́nà. Ẹ mọ̀ jà kó lọ ọmọ nìkejì.
Don't let us hate one another.
Ọ̀nà ìfẹ́.
The way of love.
Ọ̀nà kẹta.
The third way.
Ọ̀nà ìgbàgbọ́.
The way of belief.
Bí mo tilẹ̀ ń kú lọ.
As I'm even dying, I know something is in God to do for me.
Mo mọ̀ pé nǹkan kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí mo sìn. Mo mọ̀ máa rí tèmi ṣe mẹ́.
I'm going to do my own.
Mo mọ̀ pé bí mo ń lọ yóò jìnnà.
Where I'm going is too far.
Ṣùgbọ́n Ọlọ́run máa dá mi lóhùn.
But God is going to answer my prayer.
Ìgbà tí mo kọ́ jọ ìṣẹ̀lẹ̀
When our father just joined Celestia, Lagos, it has been long.
lẹ́kọ̀ọ́ ó ti pẹ́. Mo wówó lọ́bẹ̀ ni.
He went with issue of money.
Mo wówó lọ́bẹ̀ ni.
When the issue of money, he wanted to be rich.
Mo fẹ́ dolówó. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun.
He wanted to be out of the problem.
Mo dẹ̀ gbọ́ pọ́n náà mo ń lówó ṣẹlẹ̀.
And then the Celestials do have money.
Ni mo ṣe lọ́bẹ̀.
That is why he was there.
Ìtumọ̀ ẹ̀ ni pé mo lọ ṣiṣẹ́ mẹ́.
He went to go and do work there.
Bí àwọn customer tá a mọ́ níjọ́ Tuesday.
As the customer you normally have on Tuesday, they go and come and work.
Wọ́n kàn wá ṣiṣẹ́. Irú bẹ́ẹ̀ lèmi náà ṣe ń ṣe ń gbà yẹn.
And that is how he was doing.
But kí n tó kò nílé tó wa.
Before he now went out the village,
Ìgbógun tí ń bá mi jà níyà mi ti mórúkọ mi lọ rẹ̀.
and the mother was going with his name there.
CAC ni o.
From CAC.
Níyà mi. A ti sá arọ àwò kẹ́lẹ́kẹ́lẹ́ a sá lọ sẹ̀lẹ̀.
CAC by that. And go to Celestia.
Nítorí tèmi.
Because of him, because there was a lot of problems.
Torí pé wàhálà pọ̀ fún mi. Ogun pọ̀ fún mi.
There was a lot of issues.
Mo tí wà tí mo dé kó.
When he went to Lagos, that there is money in Celestia.
Tí mo gbọ́ pọ́n owó wà sẹ̀lẹ̀. Pé tí wọ́n bá sí pẹpẹ fún yàn.
If they open the altar for you, you are going to be rich.
Èèyàn ó lówó. Àwọn wo náà ń tàn ọ́ jẹ?
Who are those deceiving you?
Kí ló wà ń bí pẹpẹ?
What is so special?
Candle àti perfume.
Is candle and perfume.
Mo ń wá ẹni tí ó sì pẹpẹ fún mi.
I want people who is going to open altar for me.
Mo ń wá ẹni tí ó sì pẹpẹ fún mi. Mo fẹ́ lówó.
Person I want to be rich, but
But ọ̀nà àtijọ́ èèyàn
the way to become someone in life, he did not seek for it.
mi wá. Kí mo kọ́ pé tà kọ́ fún yín. Ọ̀nà àkọ́kọ́ kí mo pè é. Ìforítì. Mi ò fẹ́ forítì.
He don't want to endure.
Mo fẹ́ lówó kíákíá.
He want to get rich at all costs.
Ìkejì ńkọ́? Ìfẹ́.
Love.
Ìkẹta ńkọ́? Ìgbàgbọ́. Gbogbo kí ni ẹ sọnù.
All things was lost.
Mo wá ń wówó kiri.
And he was looking for money.
Mo lọ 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 lọ.
He went, went and went.
Mo kọ́ di ọ́nì lọ ṣèdìbọn mi ṣèdìbọn mi.
And then go and do baptism.
Lórí owó yìí náà ni o.
He's on top of this money.
Ǹbọ̀ pẹ́ o.
When it was long, when there was no money, and he escaped there.
Tí ń rówó. Mo gbérọ mo ní àbúrò. Àbúrò ọ̀sàkà. Deeper Life dẹ̀rẹ̀.
This Deeper Life.
Àwọn kan rí tiẹ̀ ṣe èmi ò rí tèmi ṣe mẹ́.
People do their own, but he wasn't.
Àṣé mi ìdá àyè mi ni.
But he has not get to his place.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí, mo kó nsẹ̀lẹ̀.
Afterwards, and he now went to Deeper Life again.
Mo tún padà Deeper Life fún mi. Nígbà yá Adébàdàn, a yàn láti lọ sẹ̀lẹ̀.
And when he got to Ibadan, and they chose to go to Celestia.
Deeper Life lọ́nà àlọ́ ní Togo nílò mẹ́ta fi ráyè wá síbàdàn.
And Deeper Life helped them at Lome when they come to Ibadan.
Àwọn náà fún mi lówó tí mi wá ń gbà náà.
They was the one that gave them money then.
Mọ́ tẹ́ fẹ́ fún lówó rẹ̀ padà lẹ́nu jọ́ ẹ̀ta pásọ̀ yẹn.
And he wanted to give the pastor the money back because he has seen him in the garment.
Torí pé ó ti rí mi nù sẹ̀lẹ̀. Ó lóun ọ̀fẹ́ sọ́mọ mú lọ.
Person who is going to, What do you go and do there?
Ó ní kí mo wá lọ́bẹ̀. Mo ní tí mo wá lọ bí mo ti ń ṣe eré.
Where I have been, where my life is meaningful, where I do not sleep in cell again, there is no in debt again.
Táyé mi ti nítumọ̀. Tí n ti wọ sẹ́ẹ̀lì mọ́. Tí n ti jẹ́ gbèsè mọ́. Mo ní lọ bí Ọlọ́run léèrè.
Go and ask God.
Èmi ò ní dàǹtí ń fọ o.
I don't have answer for you.
Ó ní kí mo wá lọ.
What have you gone to do there?
Ó yá mi lówó jò ní ni o.
He has borrowed our father money.
Owó yẹn mo fẹ́ san padà.
He wanted to pay the money back.
Tógò lọ́wọ́ àlùmẹ̀ lọ́wọ́.
He was in Lome Togo.
Ọmọ tó ṣẹlẹ̀.
Know what happened?
Jẹ́ ká gbàgbé bẹ́ẹ̀ ná.
Let us forget that issue.
So wá rí tí mò ń sọ fún yín.
What I'm telling you, when he was at Ibadan, he was going to a Celestial church.
Ìgbà tí mo wá dé Ìbàdàn, mo kọ́ ń lọ sẹ̀lẹ̀ kan. Mo ṣe ń lọ Sẹ̀lẹ̀.
As he was going, he was going Celestial.
Mo ń lọ Sẹ̀lẹ̀. Mo ń lọ Sẹ̀lẹ̀.
He was going there.
Kí mo wá lọ?
And what is he going to look?
Owó.
Money.
Owó ni o, gbogbo bá ṣe ń kúnlẹ̀ tán mọ́ ń gbẹ́sìn yẹn mọ́ ní ńlá ni.
All those kneeling down And what he's going to do,
Ìgbà tí mò ń wá lọ, mò ń wá lọ. Ó ti mọ láǹsìn o. Ìwọ náà ó jèrè Sẹ̀lẹ̀.
You are going to do it.
Àánú tó wà ń Sẹ̀lẹ̀ yóò sọ̀ láyé tiẹ̀ náà.
Amen.
Ìbùkún bẹ́ẹ̀ Sẹ̀lẹ̀ lóòótọ́ o.
There is blessing celestial for those that can serve in one love, in the heart of love, the heart of belief,
Fáwọn tán bá lè sìn nínú ọkàn ìfẹ́. Nínú ọkàn ìfẹ́. Ọkàn ìgbàgbọ́. Kí ni tàwọn kọ́? Ọkàn ìforítì.
the heart of endurance.
Àwọn èèyàn kì í ní.
Don't people don't have.
Ìgbà tó pẹ́, mo tún sá lọ Deeper Life.
When he was He now went to Deeper Life again.
Wọ́n tún kí n káàbọ̀.
And they welcomed him.
Nígbà tó tún yá, mo tún sá lọ Sẹ̀lẹ̀.
When it was long, Celeste again.
Mo tún change ṣọ́ọ̀ṣì.
Now change another parish.
Mo wá lọ ibẹ̀ yẹn jìnnà.
And that was far.
Ìdí tí mo fi lọ ọ̀nà Adégbà èrè o.
This is the reason why he went there.
Ẹnìkan ló júwèé bẹ̀ fún wa.
Some people made them know there.
Ọ̀dà àpò Amẹ́ríkà ló wà báyìí. Ó júwèé bẹ̀ fún mi. Sí Amẹ́ríkà ní Canada?
He now described
Amẹ́ríkà ló wà. Mo wá lọ síbẹ̀.
He now went there.
Ní tí mò ń wá náà mò ń wá.
He was looking for what he wants.
Wọ́n kàn kàn mí mọ́ gbélé ni.
And just say you are going to come to church.
So dẹ̀ mọ́ tí mo hate jù láyé mi.
What he ate most, hate mosquito die.
Mo hate ẹ̀fọn débi pé tẹ́ máa ń ṣègbèlé ní ṣọ́ọ̀ṣì.
If they are doing in the church, all the walls, the blood of mosquito,
Gbogbo ara gànà báyìí ni mo pa ẹ̀fọn sí. Wọ́n máa ń fi ẹ̀ wọ́n máa ń fi aṣọ nu ẹ̀jẹ̀ lára rẹ̀ ni.
they are going to use their clothes on mosquitoes.
Èmi ò ní ṣọ́ọ̀ṣì bíi ìpele tó bá ṣe látàárọ̀ Dagun 6.
But here in this church, what you've done in the morning till 6 p.m., God has accepted it.
Ọlọ́run ti gbà á. Ìwọ tí ogun bá jà, gbogbo ẹ̀fọn tó wá jẹ gbogbo ohun tó dá lára ẹ̀.
You that you are waiting in war, a mosquito will now bout what is good in you, and all your blood will stain the walls.
Wọ́n á wá tu ẹ̀jẹ̀ sí gbogbo ara gànà. Wàá dọ̀tí gbogbo.
You are going to stain all the walls.
Sóòdẹ̀ mọ̀ pọ́n àṣẹlẹ̀.
You know the Celestials.
Àìmọye ẹni mọ́ sún ṣọ́ọ̀ṣì.
Many people do sleep in the church.
Wọ́n mọ̀ sunu ṣọ́ọ̀ṣì.
They will be sleeping in the church.
Ṣọ́ọ̀ṣì wo lọ fẹ́ sùn?
Which kind church you want to sleep?
Ó nílé tó fẹ́ sùn.
You don't know where to sleep.
Mo rántí ijọ́ tí mò ń ṣèpèlé ní ṣọ́ọ̀ṣì kan.
When he was sleeping in the church, there's a big church in this Apẹtẹ.
Ṣọ́ọ̀ṣì ńlá nínú apẹtẹ ni. Ọjọ́ tí mo parí ìgbélé mi.
The day that he ended
Ọjọ́ yẹn ni mo ní ìbálòpọ̀ lójú oorun again.
that is when he had sexual intercourse.
Àṣesù máa ń tẹ̀lé èèyàn ká.
And Satan dey follow They go to you with church.
Àṣà máa ń bá yẹn lọ ṣọ́ọ̀ṣì. Ìgbélé ìjọ 7 mo tún ṣe ń bẹ̀ o.
7 days in church.
7. Wọ́n kàn tún yọ sí mi ní.
7 days in church. And they now appeared again.
Mo ní tèmi bá mi. Mo sáré lọ tọ́lẹ̀tì, mo bú ẹkún. Àwọn èèyàn ọmọ tí ń ṣe mí.
People don't know what he has encountered.
Ìyẹn ló fi mọ̀ pé tógun ọ̀bá ìtàn lára rẹ.
That is what you will know. When there is problem is not over.
Ìgbélé kọ́ ni ó yanjú ẹ̀.
It's not that sleeping in church will solve it.
Ilé rẹ kọ́ lógún wà, inú ara rẹ lógún wà.
It is in you there is problem.
Gbogbo ogun tí ń jọ yẹn.
What the problem you have, it's in your body.
Àgọ́ ara rẹ ló wà. Ọjọ́ yẹn ni mo rà àánú gbà.
The day he received mercy,
Ìdọ̀tí wà lójú oorun, mo tún rà àánú gbà.
I now received mercy,
Mo dẹ̀ dé sẹ́mẹ̀bọ́n náà dẹ̀ gbóyè lọ́wọ́ mi padà.
and he got to Seme and the money was out again.
Owó tẹ́nìkan tó ní àjọmọ́ ẹ̀ ṣe business. Ìbámu adébí ìgbélé tán yẹn.
When he now got to and he's in the bush.
Inú igbó ni. Ah! Àánú ara mi mọ́ ṣe mi ti bá sùn.
He usually pity himself.
Màmá dọ́ mo réètì ẹ̀fọn dc ni o. Ah! Mo mọ́ rẹ̀fọn bí èṣù ni.
Sees mosquito as Satan.
Ah! Mo wá sá lọlé ànújọ́ náà.
Now go to the mercy land.
Mo ti ó ti rẹ̀ mí.
He was tired.
Ẹ̀fọn dẹ̀ ń tu ẹ̀jẹ̀ mi sára orí ìpẹ́lẹ̀ àánú wọn.
And the mosquito, oh my God.
Ah, mo ní wọ́n lọ́hùn. Tó o bá ti délé, ó tún bẹ̀rẹ̀ sí ṣe gbàwòsàn nù.
And you go home again.
Ìgbà tí mo débẹ̀, ó jíṣẹ́ fún mi.
And when you got there, he saw good thing.
Mo ṣe ń tó ní ṣe.
And he did what he's supposed to do.
Ọ̀rọ̀ owó iná mọ̀ wá o.
Is the issue of money.
Mi ò ní tán.
I want deceive you.
Mo fẹ́ make ẹ̀.
Want to make it.
Mo fẹ́ ká yọ padà lẹ́yìn mi.
Want people, enemies to be out.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọn ò padà o.
Afterwards, they did not even depart.
Ọwọ́ àmọ́ tí mo ṣe.
Now what he did, he determined, Lord, is this I'm going to use my life?
Mo pinnu ní. Olúwa, ṣé bí n ṣe máa bá lọ rí? Gbà mí.
Save me.
Má jẹ́ n ṣẹ̀sín mọ́.
Don't let me be in shame again.
Kí ló fẹ́ fún mi gan-an?
What do you want for me?
Ó dẹ̀ sọ tó fẹ́ fún mi.
And he explained what he wants.
Àtìgbà yẹn la ti ń tẹ̀lé.
Since that time, he has been following.
N tí ó fẹ́ fún mi yẹn, ó lè mọ́ dùn mọ́ wọn nú o.
What he wants is not maybe make you happy.
Ìgbà mi ò lè mọ́ dùn mọ́ yàwó èèyàn nú.
It may not make your wife happy.
Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ fún mi, máa ṣe.
But what God wants for me, I will do.
But kò yá àwọn èèyàn lénìí.
But people don't understand.
Ọjọ́ kan wá wà.
There was a day
Mo ń gbàdúrà.
he was praying.
Mo lọ church yẹn ládégbà yìí.
He went to that church at Adigba.
Àwọn ń gbèsè ń wá mi wálé.
There are creditors that are coming.
Church kan tí mo dẹ̀ ń lọ lápẹ́tẹ́.
And the church that was going, it has come to visit him.
Wọ́n ti wá ka mọ́bẹ̀rì. Àwọn ọlọ́pàá.
And the police.
Ọmọ bòjó ṣe ti ọ̀jáde mẹ́.
Now how you are going to be ashamed there.
Àǹdẹ́ olùsọ yẹn nìkan máa mú un lọ lówù.
And the shepherd said, "Go with him."
Ó náà máa mú mi lọ.
Go with him.
Ó náà máa mú mi lọ.
Said you should go with him.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí, òun rówó san.
Afterwards, He did not see the money to pay.
Ó tún ní ká wá bá mi lé.
Go and meet him at home.
Ọlọ́pàá yẹn wá látẹ̀lé ẹ̀ lé.
And the police was from Elele.
Ó lólùsọ wa ló ní kò wá mú mi.
And said, "Your shepherd said you should come and arrest you."
Mo yà já dànù.
And he now escaped.
Mo ní ilé ìmọ̀ ń bá yàn gbádùn ni wọn ìbá yàn tán ràn.
They will not solve my problem.
Ìyẹn dẹ̀ wọ́pọ̀ ń ṣẹlẹ̀ o.
That one is so paramount in Celestial.
Wọ́n gba gbogbo owó mọ gbogbo màlúù tó ń filẹ̀ yẹn.
All the cows you are donating, the day you have problem, supposed to return it back to you.
Ọjọ́ tó bá níṣòro, ó yẹ kán kó fún ọ padà kó dìde ni. Wọn ò ní ṣe o.
They won't.
Ọlọ́run ó pa kẹsẹ́ yìí ni.
God will they will just pack you.
Tó o bá múra ẹ̀yìn lọ́ọ́ mọ̀ gbé.
They will just be at the back bench.
Wọn ò ní rántí ẹ mọ́.
They will not even remember you again.
Orúkọ rẹ tó ń pè ní gbogbo ìgbà àkórè yẹn.
Your name that have been recognized.
Ẹ bàbá àṣẹbọ màlúù méje. Ọjọ́ tó báyìí lè lànà báyìí.
The day that you are backward, they will not hear the person's name again.
Ọlọ́ ẹlẹ́dàá mọ̀ tó gbó orúkọ bàbá àṣẹbọ mọ́. Bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nù.
That is how they normally do.
Ọjọ́ yẹn mo á lọ kí ẹnìkan.
That day he went to someone at Sango Ibadan.
Ní Ṣàngó bíbá yìí. Ẹni ẹ̀ ń gbé ládùúgbò yìí.
That person Siding and broke the leg.
Ó wá kán lẹ́sẹ̀. Ilẹ̀ wa gbóná.
And the ground was so hot.
Ilẹ̀ gbóná.
Everywhere was so hot.
Kò tútù, ó gbóná ni. Mo nílẹ̀ gbóná mọ́ mi lẹ́sẹ̀.
And the ground was so hot.
Wọ́n mọ̀ mọ̀ pé sọ tapita dáadáa, àwọn kan máa sọ pé kò yẹ ń pè ní gbígbóná, tútù ló yẹ kí n pè é. Nígbà ilẹ̀ gbóná mọ́ lẹ́sẹ̀ tó ní ń pè ní tútù, èwo ni tútù? O lò lọ olówó pọ̀ lọ́ rẹ̀ nígbà ló sì wá ló lọ. Kò sówó, kò sówó náà ni.
There is no money, no money.
Ọlọ́run kò sówó lọ́ọ̀ mi o. Á ní, owó pọ̀ lọ́ọ̀ mi. Níbo ó pọ̀ sí? Èwo ni àwọn irọ́ burúkú tá a kàn mọ́ ń pa? Ara rẹ̀ ọ̀yọ́ olówó wa ó ní à kò sí tó ṣe mí. Ọlọ UCH ara rẹ̀ ọ̀yọ́ ní ẹ má sọ para mi ọ̀yà à ó kù. Ilẹ̀ gbóná mọ́ mi lẹ́sẹ̀.
If the ground was so hot on the palm, and the leg was peeling.
Ẹsẹ̀ mi dẹ̀ ń pa àpò. Torí èmi ìbọn parí aago 7 náà máa ń parí ìsìn.
And they ended the service 7.
Lèmi ọ̀fẹ́ ń bí.
And that is what
Tó bá ṣe é ṣe ká máa parí láago kan máa fẹ́.
If you want to end by 1, and it has been added 20 minutes there.
Ẹ ti fi 20 minutes kọrin báyìí. Bẹ́ẹ̀ ṣe kọrin 20 minutes nsìn. Ẹ́ tó bá tún di ìgbẹ́ bá fẹ́ sọ pé sìn ẹ̀ tún lẹ́yìn lọ 30 minutes. N ti ń jẹ pẹ́ńsọ̀sì nù.
That is why we tarried in church.
Hallelujah o.
Hallelujah.
Ó wá ń jó mi lẹ́sẹ̀.
And the ground was so hot, and it was
Bẹ́ẹ̀ ni mo ń kẹ́sẹ̀ kú báyìí. Torí èmi ìbọn parí.
and don't end the service.
Tó bá ti fẹ́ wàásù mọ̀ máa ń kó.
They just go about the service.
Ọ ẹsẹ̀ mi wá ń gbóná. Mo dẹ̀ fẹ́ lọ kí ẹnìkan tó kán lẹ́sẹ̀.
I wanted to go and greet someone who broke the leg.
Mo wá sọ fọlọ́run.
And he told God,
Bí èpè bí orí ilẹ̀ ẹ ṣe ń jó mi lẹ́sẹ̀ express yẹn.
as the ground was hot, say, God, oh Lord, provide me a car.
Mo ní Ọlọ́run. Ṣe mọ́tò fẹ́mi náà. Oṣù yẹn mo kọ́ lo mọ́tò ọ̀fẹ́ àkọ́kọ́.
And that month he used the first car.
Ẹ, èwo hallelujah. Ọjọ́ mọ̀ fi yẹn tọrọ fáyé tiẹ̀. Mọ́tò tó pàpà gbáǹdì mi. Wọ́n gbáǹdì mi. Hallelujah o.
Hallelujah.
Ara àwọn kan tí mò ń gbàdúrà fún báyìí ni.
Those people was praying for.
Mọ́tò kan wá dé náà bá ní kí n mọ sanwó ẹ̀ díẹ̀ díẹ̀.
And you pay instrumentally.
Òní mọ́ kọ́gùn.
If that was the first car he rode in this community then.
Ah, ládùúgbò ìgbà náà. Ńgbọ̀ ìyá tó rí pósù kìíní lọ.
When the first month did not pay money, did not pay the money third month, fourth month.
Ń rówó san oṣù kejì lọ. Ń rówó san oṣù kẹta lọ. Ìkẹrin lọ. Pathfinder mọ̀ sí gbáǹdì mi nù.
And that is why he was taken from.
Mo ní Ọlọ́run.
Say, God, you are going to do another one.
Ó ṣèmí. Ìmí tún wọlé.
Another one enter.
Ìmí wọlé. So ọmọ tí mo bẹ̀bẹ̀ ńjọ́ náà.
Yeah, another one Now what he begged.
Ẹsẹ̀ mi gbóná.
And the leg was so hot.
Olúwa jọ̀ọ́.
Oh Lord, please.
Ṣé ń tèmi náà mọ̀ ẹ̀rìn fún mi?
Do me what I'm going to use as a car.
Nígbà ara bá ní ọ́.
When you are in trouble, that is when you pray fervently.
Ìgbà ẹ̀ làdúrà máa ń dùn gbà. Ṣùgbọ́n ìgbà ẹ̀ ló máa sunkún káàkiri.
That is when you be crying all about.
Ó sunkún lọ ọ̀dọ̀ àbúrò, ó sunkún lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n.
You cry about.
Ẹ̀ ń tọ́ lọ sunkún bá tiẹ̀ lé ju tiẹ̀ lọ.
And yours is more than what the person you go.
Ẹ bá àánú pàdé.
Amen.
Táìmù tí lọ dìde dúró.
Let's stand on our feet.
Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa.
Lord,
Ohun tí mi ò mọ̀
what I don't know,
wá fi hàn mí láàárọ̀ yìí.
come and show me this
Sọ pé mo fẹ́ jẹ́ èèyàn.
I want to become someone in life.
Mi ìmọ̀ bọ́ yóò gbàdúrà yẹn o.
I don't know you are going to pray that prayer.
Ẹ yọ ká àdúrà tágbà náà ni o.
That is the only prayer point.
Èmi náà fẹ́ làlùyọ.
I want to excel.
Mo fẹ́ rí ṣe rere àwọn ọmọ mi.
I want to see the success of my children.
Èmi náà fẹ́ làlùyọ.
I want to excel.
Ah, ó ṣàkọ̀.
You are going those that are making jest of you, you are going to do them.
Àwọn tó ń fi ọ́ sí ẹ̀yẹ, wàá fi wọ́n ṣakọ tó bá yà. Ó máa kọ́ tó fi wọ́n ṣe.
Know what you are going to do.
Wọ́n ló ti late fún ọ.
Say it's too late for you.
Kí ló late?
What's too late?
Ìbùkún ò late fún ọ.
Blessing is not late for you.
Ọkọ ò late fún ọ.
Your husband is not late for you.
Ìyàwó late fún ọ.
Wife is not late for you.
Àṣeyọrí ò late fún ọ.
Success is not late for you.
Kí ni jẹ́ late?
What is the meaning of late?
Wàá gbàdúrà.
You are going to pray.
Olúwa fi ọ̀nà àṣeyọrí hàn mí.
Oh Lord, show me the way to success.
Èmi náà fẹ́ jánà.
I want to be the way.
Ọ̀yà sọ́dẹ̀ àdúrà.
Fọ̀nà àṣeyọrí hàn mí. Èmi náà fẹ́ jánà. Èmi náà fẹ́ gòkè. Èmi náà fẹ́ ṣeré. Èmi náà fẹ́ bọ́ rìn. Olúwa fọ̀nà mi. Lórúkọ Jésù Olúwa wa. Bí ẹ ti béèrè, Ọlọ́run ó dáhùn sí. Ìrànlọ́wọ́ àti àánú yóò gbé ń débi ẹ fẹ́ dé. Ògo yóò sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa.